Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ìṣe rere, tẹ́ ẹ gbà lótìtọ́ àti lódodo pé ipò tí Yorùbá wà, ipò tá a wà yìí kì í ṣe ipò tó yẹ ká wà láwà. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ mọ̀ lótìtọ́ àti lódodo pé ó yẹ kí Yorùbá ó bọ́ kúrò nínú ìyà àti ìpọ́njú lórí ní ìkóríta tí a bára wa yìí. Aago mélòó ló lù náà? After 10. Àti wà ń bíbẹ̀ láti nǹkan bíi 6 o'clock, so definitely we are already used 4 hours here. Queue lérí ń ta ní, queue lérí ń ta ní tó tún jẹ wá níyà. So táwa kan bá sọ wípé a wà nínú ògo, àrògolo. Táwa kan bá sọ wípé ìran Yorùbá wà nínú oyin, àròyìn lá. Táwa kan bá sọ wípé ìran Yorùbá ń ṣiṣẹ́ bí erin, à ń jẹ̀jẹ̀ ìrírí, ṣé ó jọra wọn àbí ò jọra wọn? Ṣé ó jọra wọn àbí ò jọra wọn? Ìbéèrè ni èyí tó yẹ kí gbogbo Yorùbá ó jókòó kájọ rò ó pé ṣé Yorùbá táwọn bàbá wa Awólọ́wọ̀ tán pèsè ńlẹ̀dẹ̀ wa là ń lò lónìí? Ṣé ìgbé ayé tí àwọn Herbert Macaulay, Bishop Ajayi Crowther, àwọn bàbá Táyé Ṣọ́lárin tán pèsè ńlẹ̀dẹ̀ wa là ń lò lénìí? Àbí ká tún béèrè lọ́wọ́ ara wa, ṣé orú ìpinnu tí àwọn bàbá Adékúnlé Ajáṣin, ìpinnu tí àwọn Bọ́lá Ìgè, ìpinnu tí àwọn Bísí Ọ̀nàbànjọ tí wọ́n ní sí ìran Yorùbá la wà nínú rẹ̀ lénìí? Mo fẹ́ bi wá léèrè, nínú àwọn Alhaji Lateef Jákàndé, Ọ̀nkú Bọ́lá Ìgè, Bísí Ọ̀nàbànjọ, Adékúnlé Ajáṣin pẹ̀lú bàbá Awólọ́wọ̀ àtàwọn tó kù tá a lè dárúkọ wọn, pẹ̀lú àwọn tó wà lóde lónìí, ta ló lóṣèlú nínú wọn? Ta ní ọ̀jẹ̀lú? Ta ló fẹ́ ìran Yorùbá fún rere? Ta ló jẹ́ ọ̀tá wa? Tó ṣe ní láàánú ni lójoojúmọ́ wọ́n ń pa pátì dà, ṣùgbọ́n ìwà wọn ò padà. A sọ fún yín pé wọn ò nífẹ̀ẹ́ Yorùbá. Àwọn kan sọ fún wa pé 2023 ló máa ṣèjì gbogbo nǹkan. Ìlérí tí PDP ṣe ní 1999, èwo náà mú ṣẹ́ ń bẹ̀? Ìlérí tí APC ṣe pé táwọn bá gbàjọba, they condemn PDP from the beginning to the end, but the PDP did not play the true true federalism. Dictatorship náà play. Ẹgbọ́n, ta ló play dictatorship náà? Tí PDP bá play dictatorship, kí làwọn eléyìí play? Èrè wo ní Yorùbá rí jẹ lára ìjọba tó wà lóde? Èrè wo, àǹfààní wo nìran Yorùbá ní ká tó sọ pé dandandan we must remain in Nigeria? Látago 6 ó kọjá ìṣẹ́jú wẹ́rẹ́wẹ́rẹ́ tá a ti wà níhìn, bóyá máa répo rà, bóyá àní répo rà, àìmọ̀. Ṣùgbọ́n àwọn tó tẹ̀ ń fìyà jẹ wá yìí, táǹkà epo wà nílé wọn tán supply wọn. Ohun gbogbo tó fẹ́ òun wà nílé wọn tán supply wọn. Ni mo fi ní kó yẹ ká bí ìran Yorùbá léèrè pé ṣé ká sọ wípé ìyà ti bá wa lára mu ni, àbí ká sọ wípé ayé ìyà la wá? Ìbéèrè ni kẹ́ jẹ́ ká jọ bira wa léèrè pé èé ṣe tí mo fi jọ́mọ Yorùbá tí mò ń tako òmìnira Yorùbá? Èé ṣe tí ó jẹ́ pé Yorùbá ló bí mi, Yorùbá ló wò mí dàgbà, Yorùbá ló sọ mí dé èèyàn, Yorùbá ló mú mi dé ipò tí mo wà, tó wá tó àkókò láti dá padà fún ìran Yorùbá, kí ìran Yorùbá náà ò ní èrè lára mi, tí mo fi pé tó sọ pé no, àbí tí Yorùbá bá kú sínú ogun?
Tó bá jẹ́ pé lóòótọ́ ni ìyà tá à ń jẹ ti sú wa, àkókò tó yẹ kí Yorùbá ó kúrò ká yarí pé a ò jìyà mọ́ láwa yìí. Àkókò tá yẹ ká sọ fún wọn pé ìyà ti sú wa. Àkókò tó yẹ kí Yorùbá ó ní ọwọ́ ara ẹ̀ rèé. Yorùbá ò ní ọwọ́ ara wọn o, a ní ọwọ́ ara wa rárá rárá. Wọ́n ń gbá wa sọ́tún, wọ́n ń gbá wa sósì ni. Ọ̀rọ̀ wa dàbí ẹni tí ewéko tí ìjì gbá sí, tí ìjì gbá sọ̀hún. Ṣé kí n sọ wípé àwọn bàbá wa gbọ́ nínú ọ̀rọ̀ wọn? Wọ́n ní ìyà yìí pààyàn, ó máa ń kọ̀yàn lọ́gbọ́n ni. Ìyà tẹ́nìyàn bá jìyà kì í pààyàn, ó máa ń kọ̀yàn ní ọgbọ́n ni. Èé ṣe tí ìyà tí ìran Yorùbá ń jẹ tí ò kọ́ wa lọ́gbọ́n, tó mú wa gọ̀ sí lójoojúmọ́, tí àwọn ọ̀jẹ̀lú tẹ̀yìn pè ní òṣèlú wa sọ wá di gọ̀ǹgọ̀ṣú òdìdà rẹ̀? Àṣé bẹ́ẹ̀ ti pọ̀ tó náà lẹ́ẹ̀gọ̀ tó, gọ̀ǹgọ̀ṣú òdìdà rẹ̀, bí ẹ ti pọ̀ tó náà lẹ́ẹ̀gọ̀ tó. Orin tán kọ fún wa nìyẹn. Wọ́n sọ nínú àpéjọpọ̀ wọn pé wọ́n mọ kọ́kọ́rọ́ tó ṣí brain Yorùbá. Bẹ́ẹ̀ dẹ̀dẹ̀ àwọn Fúlàní tẹ́ sọ pé wọ́n gọ̀, wọ́n gọ̀, wọ́n gọ̀, àgọ̀ wọn náà fi ń darí. Ṣe ló yẹ kémi àtẹ̀yìn ó béèrè lọ́wọ́ ara wa, kí wọn náà kó béèrè lọ́wọ́ ara rẹ o. Mo jọmọ Yorùbá, a bí mi nílẹ̀ Yorùbá, awò mi dàgbà nílẹ̀ Yorùbá, mo jẹ́pọ̀ jata Yorùbá. Èé ṣe tí mo fi wá ń lòdì sí òmìnira ilẹ̀ Yorùbá? Mo ti sọ́rí ìgbádùn ọdún 4, ó pọ̀ jù pàápàá ọdún 8, yàtọ̀ sí ìgbádùn ayérayé. And moreover, ta ló sọ fún yín pé gan tọmọ Yorùbá bá débẹ̀ pé yóò tu Yorùbá lára? Ẹ má jà tara wa jẹ. Nàìjíríà ò lè so èso rere mọ́. Ẹ má jà tara wa jẹ. Ohun rere kan kò lè jáde nínú orílẹ̀-èdè tá a wà yìí mọ́, torí ó ti rí ìbínú Ọlọ́run. Ọlọ́run gan ti kẹ̀yìn sí. Wọ́n ti tẹ ẹ̀jẹ̀, wọ́n ti tẹ ẹ̀jẹ̀ àwọn àyànfẹ́ lẹ̀, wọ́n ti tẹ ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ lẹ̀. Ẹ jẹ́ abira wa léèrè, ọmọ Yorùbá, pé ṣé bá ṣe máa máa bá lọ rèé? Ọ̀pọ̀lọpọ̀ nínú wa, tó bá ti fún wa ní 10,000, ìyá ara wa tán. Ọ̀mùtí gbàgbé ìṣẹ́. 10,000 tí ò bá wa dọ̀la, 10,000 tí ò tán ìyá ara wa. Ẹ lọ wo Ọ̀ṣun náà, kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ nìbọn ró. Ọmọ Arẹ́gbẹ́ṣọlá ń bẹ nílùú òyìnbó, ọmọ Oyètọ́lá ń bẹ nílùú òyìnbó. Ẹ̀yin Yorùbá náà tí ìyà ń jẹ, tẹ́ bá ti bá wọn kó bọ̀ tán, tẹ́ pa àwọn tán bá ní kẹ́ ẹ pa tán, ẹ̀yin náà tó máa wá fàbọ̀ bá lórí. Please, Yorùbá, ó tó àkókò ká pe àjọ tó ní ìrònú fún ara wa. Yorùbá, ó tó àkókò. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá gbà ní wọ́n ní tọmọdé bá tó lọ́kọ́ á lọ́kọ́, wọ́n ní tọmọdé bá tó ládàá ní àdá. Ó tó àkókò fún èmi àti ẹ̀yin ká wo ohun tó ń lọ níwájú wa, ká wá wo ibi tí a ti ń bọ̀ látẹ̀yìn wá, ká tẹ̀ béèrè wa léèrè pé ní ìkóríta tí a wà yìí, kí lọ́nà àbáyọ? 2023 kọ́ lọ́nà àbáyọ. Election 2023 kọ́ lọ́nà àbáyọ. Ṣé ló yẹ ká gbára wa kó lóko ẹrú? Wọ́n ní aláàárù tí ń jẹ búrẹ́dì, àwọ̀ orí rẹ̀ ló ń jẹ tí ò mọ̀. Ṣé ló yẹ ká kọ́kọ́ gbára wa kó lóko ẹrú náà ká tó máa dábàá election? They occupy everywhere. Tó bá tẹ̀ jẹ́ Àbújá nìkan náà dúró sí, including our own land.
Yorùbá ò jẹ́ èèyàn mọ́. They see us as a slave. Wọ́n ti tẹ Yorùbá mẹ́rẹ̀. Ìran Yorùbá ní ṣiṣẹ́ bí erin tí ń jẹ̀jẹ̀ ìrírí. Ìran Yorùbá náà lé káàkiri. Àwọn mi ò dé airport rí. Wọ́n ní tẹ́ ẹ dé London, South Africa, India ní London ní America ní káàkiri everywhere. Ọmọ Yorùbá lẹ máa bá tó ń struggle káàkiri. Ọmọ Yorùbá lẹ máa bá tó ń ṣe ọmọ ọ̀dọ̀ káàkiri. Àwọn ọmọ Yorùbá lẹ máa bá tó ń fọ̀gbẹ́. Ọmọ onílé ọlọ́nà tó jáde síta láti lọ struggle kó bàa lè survive, tó dẹ̀ jẹ́ wípé ó fi oyin àti wàrà lẹ̀ sílé nígbà tí ilé ò ṣeé gbé fọ́mọ, ilé wa lé ọmọ síta. Olórí burúkú la ṣìyàn o. Ọlọ́run kò ṣe mistake láti dá Yorùbá torí pé ó dá wa tògótògó. Gbogbo ọmọ Yorùbá, ẹ já pé àjọ tó nírònú sẹ̀ ká sunrun tí àwọn bàbá ìgbà ní í sùn tó fi mọ ilé tó kàn nínú ayé wọn, tó fi mọ ohun tó jẹ́ ọ̀nà àbáyọ. Ṣé bá ó ṣe máa bá lọ leléyìí? Ọmọ Yorùbá, ṣé ó ṣe máa bá lọ rèé tí ìran Yorùbá ó máa kàwé tó tó padà lọ máa kọ́ṣẹ́ ọwọ́? In Yoruba land, that Dangote has taken over everything. In Yoruba land, that the Yoruba did not have opportunity to become a military officer again. Wọ́n ti lọ ayé Yorùbá mẹ́rẹ̀. Ṣùgbọ́n nítorí pé àwọn tá a fi ṣe olórí, wọ́n ti gba ẹ̀gún jẹ, wọ́n ti gbowó orí wa, wọ́n gbowó orí wa, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a sì ń tẹ̀lé wọn lẹ́yìn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a sì ń ṣe bàbá rere bàbá kẹ̀. Níjọ́ wo la fẹ́ ṣe dà? Níjọ́ wo la fẹ́ bá dé? Níjọ́ wo la fẹ́ ṣe yìí dà? Lórílẹ̀‐èdè tí ìyà ti ń jẹ ní tẹ́nìyàn ò lè sọ̀rọ̀, lórílẹ̀‐èdè tí ènìyàn ti ń gbègbè ayé ẹrú, lórílẹ̀‐èdè tó fi jẹ́ wípé Fúlàní lọ́tún Fúlàní lósì ni, lórílẹ̀‐èdè tó jẹ́ pé ọmọ Yorùbá ò rọ́wọ́ yọ mọ́. Bẹ́ẹ̀ báyìí kọ́ làwọn bàbá wa ṣe gbà á, báyìí kọ́ ló ṣe rí nígbà kan sà. Báyìí kọ́ ló ṣe rí o. Ọmọ Yorùbá, ó yẹ ká fúnra o, ká pe àjọ tó ní ìrònú nú. Ọmọ Yorùbá, ó yẹ ká fúnra o, torí ọjọ́ ń lọ. Ìran Yorùbá ti dẹrú tán, ọjọ́ ń lọ. Ìran Yorùbá ti di alágbe. Alágbe ló kù tán pé Yorùbá o. Wọ́n tẹ̀ jẹ́ kó di mímọ̀ fún wa pé education tá à ń pariwo kò wúlò mọ́. Ẹ wá wo gbòòrò, ẹ wá wo lẹ̀, ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀. Ẹ gbọ́, kí ló dùn tó òmìnira? Ṣé ká sọ wípé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ò mọ nǹkan tó ń pè lómìnira ni? Àbí ká sọ wípé àwọn ọba ilẹ̀ Yorùbá, ìtumọ̀ òmìnira ò yé wọn? Àbí ká sọ wípé àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá, àwọn ọ̀jẹ̀lú ilẹ̀ Yorùbá, wọn mọ nǹkan tó ń pè ní òmìnira? Ẹ̀já bira wa léèrè. Wọ́n mọ̀, ṣùgbọ́n wọn fẹ́ ìgbé ayé ìrọ̀rùn fún èmi àti ẹ̀yin ni. Wọ́n mọ̀, wọ́n rí wípé tó bá tù wá lára, kò sẹ́ni tó wọ́n máa ṣe yẹsà yẹsà fún wọn mọ́. They have seen Yoruba people as a slave. Ẹ má gbàgbé, láyé ìgbà kan, àwọn wọ̀nyí ló ń ṣe gateman lọ́dọ̀ wa. Àwọn wọ̀nyí làwọn bàbá wa fi ń roko.
Ṣùgbọ́n nígbà tí àwọn tó bọ́ sí ipò lórí gba àbẹ̀tẹ́lẹ̀, ẹ̀mí àwọn ọmọ Yorùbá ò jẹ́ nǹkan kan nínú ayé wọn mọ́. Kì í ṣe pé wọ́n mọ̀, wọ́n mọ̀ pàtàkì òmìnira, ṣùgbọ́n wọ́n rí wa pé táwa bá gba òmìnira tán, wọn à ní lè máa lò wá bí ẹrú mọ́. Tá bá gba òmìnira tán, ta ló máa jẹ́ dírẹ́bà fáwọn ọmọ wọn? Tá bá gba òmìnira tán, ta ló máa máa fọṣọ àwọn ọmọ wọn? Ta ló máa máa ṣe oúnjẹ fún àwọn ọmọ wọn? Ta làwọn ọmọ wọn máa máa rán níṣẹ́ káàkiri? Wọ́n mọ̀ pé ọmọ Yorùbá ní ọpọlọ lórí. I'm talking about the Yorùbá leaders, the obas. Èrèdí tó fi dákẹ́ dákẹ́ nìyẹn. Èrèdí tó fi dákẹ́ nìyẹn. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé àwa gangan gangan tí ìyà ń jẹ, a ríra wa gẹ́gẹ́ bí ìyà ń jẹ wá. With majority of us think that we are living normal life. Bẹ́ẹ̀ dẹ̀ kọ́, ìgbé ayé tó yẹ ká máa gbé kọ́ là ń gbé. Ìgbé ayé ìnira. Orílẹ̀-èdè láti rí tán tó fẹ́po. Aago 11 ló fẹ́ lọ lu, aago 11, aago 10 ti kọjá látago 6. Ànìdé tẹ́bájáde lọ́la, wọn á máa pera wọn ní the giant of Africa, the giant of Africa. Ṣé ènìyàn máa giant nínú òṣì, nínú àìní, nínú ìpayín keke? Ẹ̀yin ọmọ Yorùbá, ohun tí tẹ́ bá padà lẹ́yìn ẹ̀wọ̀n tẹ́ ń pè ní àwọn àgbààgbà. Let us choose our destiny in our hand. Àwọn tó ń gbẹnu tẹ́ ẹ pè ní àwọn àgbààgbà tó ṣe ògbìfọ̀ fún wa, apanilẹ́kúnjayé ni wọ́n. Wọ́n fẹ́ wa fún òmìnira, wọ́n ti fẹ́ kí ìkẹ́kọ̀ọ́ rọrùn fún ìgbé ayé. Wọ́n fẹ́ ìgbé ayé rọrùn fún ọmọ Yorùbá kankan. Wọ́n fẹ́ kí Yorùbá ó ní ìkankan nínú ìrọ̀rùn. Ṣùgbọ́n èmi àti ẹ̀yin la máa sọ wípé no, pé iyán wa ti di àtúgún, bẹ́ẹ̀ ni ọbẹ̀ wa ti di àtúnṣe. Iyán wa ti di àtúgún, ọbẹ̀ wa ti di àtúnṣe. Ṣé ká sọ wípé àlépo ni tí ìran Yorùbá fi ń pọ̀tù epo wọlé ní Nàìjíríà refinery wọ́n bàjẹ́? Ṣùgbọ́n somebody, a whole person, ó lè kọ́ refinery, that is Dangote. Kẹ́ ẹ lè mọ̀ wípé àwọn Fúlàní wọ́n fẹ́ báyé wa jẹ́ délẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò mọ̀. Ẹ wọ́n fi màálù ń jẹ kó wa là ń pariwo. Wọ́n fi màálù ń jẹ kó wa, wọn ò mọ̀. Ẹ ọ̀pọ̀lọpọ̀ wa nínú wọn ò mọ̀ pé ó ní èrè ìdí tó fi ń ṣe bẹ́ẹ̀. Wọ́n mọ̀ pé ilẹ̀ wa dáa fún iṣẹ́ ọ̀gbìn. Wọ́n fẹ́ weak Yorùbá nínú iṣẹ́ ọ̀gbìn, that Yorùbá may not be able to feed themselves again. Wọ́n wá máa supply wa lóúnjẹ. Ẹni bá dẹ̀ fún èèyàn lóúnjẹ lọ̀gá ẹni, àbí bẹ́ẹ̀ kọ́? Apariwo, ẹ má jẹ màálù mọ́, ẹ gbọ́. Apariwo, there is nothing like iṣu Àbújá, ẹ gbọ́. Apariwo, apariwo títí tí ẹ sọ fún tòmátò wọn, ẹ gbọ́. Ẹ̀rí ibi tán bá wa dé, ẹ̀rí ibi tán tì wá lọ. Kí 200,000, Tinubu kó di president orílẹ̀-èdè tẹ́ ń pè ní Nàìjíríà yẹ, òfo ló máa mú bọ̀ ńbẹ̀. Lábẹ́ ní pé kẹ́ ẹ jẹ́ ká lọ́wọ́ ara wa. Ọlọ́run ò dá wa papọ̀. Èrò ènìyàn ní, èrò ènìyàn ní, kì í ṣe èrò ẹlẹ́dàá. So we must think, ọmọ Yorùbá, we must think ká tètè padà sójú ọ̀nà tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo la fẹ́ rí ìtura. Tí ń bá lórí ọ̀fẹ́ àti débi wájú, màá jẹ́ kẹ́ ẹ rí n tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ níbi tá a wà yìí. I will let you know. Ọlọ́run á ṣe fún wa, a ó dẹ̀ rí àánú gbà. Ara ò ní ní wá o, ara ò ní ní wá. Ara ò ní ní wá. Ẹ ṣé, God bless you.